Bílì tó bá ti hand over check fún ìwọ, update mi, má jẹ́ kó pẹ́ rárá.
Láti èní lọ, mi fẹ́ rí ẹsẹ̀ níta yẹn mọ́.
O ní ojú kòkòrò in everything ló fi ní ojú kòkòrò, and you are a Christian o.
Ó la irun agbárí ẹ̀ báyìí, ó fẹ́ sọ̀rọ̀.
Nínú òun bọ́ ní òun ṣe ọwọ́ bíi traffic light ń sìn pé kí ni?
Ọmọ ìwọ.
Mo fẹ́ sọ̀rọ̀ sí ìgbésí ayé ẹ̀.
Àti pé àti pa ẹ̀ yẹn kéré gan, má worry, má worry. Jòkó wọ́n kò bá mi send nọ́mbà láyé.
Bí mo ṣe ń bọ̀, mo ṣílẹ̀kùn báyìí, mo bá àbòjò ní chair tó bò mọ́bẹ̀.
Eégún tó bá kọ́kọ́ jó, ìran ló wá wò gbẹ̀yìn.
But of course.
Alátiṣe mi, a máa ti ṣe ara ẹ̀.
Máa send.
Máa send you if you love me, send this money.
Yeah.
Késekése ló ṣe rí, kàsàkàsà ń bọ̀, bàbá késekése.